So by popular demand, a lot of my friends keep calling me. Arewa o, wá fà this Pastor Sulaimon matter o, why you did not put mouth o, igba o, àwo o. And I'm like, I don't see anything to really, really say about the whole matter. I mean, the girl, wait oh, this girl came out and said a certain Linda took her to go and meet a certain man who happens to be this Pastor Sulaiman in the year 2016. In that their first encounter, they did tusi tusi, and then this said pastor gave them 500,000 naira. This said girl, he said the man, the pastor now, stylishly, she collected the pastor number for them to be seeing at the back of the same Linda that took her there to meet him. I think they said they met in an hotel or something. Later on, you said you did not know who the man was. But later on, you now saw the man post or be saw somewhere. You were like, "Ah, ah, is it not this man that I do tusi tusi, chop his banana which day?" Later on, you and this man started communicating. And then you went ahead again to still hook up with this man. And then the same tusi tusi happened. He gave you money too, rewarded. You did not even tell us if the girl that took you there, maybe you gave that one part of the money you collected the second time, or you don't even bother to tell that one. Now, you now said Holy Spirit entered you and told you to come outside to confess. I don't get it. Confess to who? Say me. Before you say you want to confess to me, oh, that money that you say you collected, you bring it out and let us share it. You cannot just be coming out to be giving us headache. You did not give us any evidence to everything that you've said. This thing happened in 2016. If the Holy Spirit that you said told you to come and confession is telling you to come and confession for us now, you are supposed, confession does not mean you come to the, you don't go to all this Catholic church how they do their confession, or you even go to this pastor wife to go and confession for her, or you confession to your God inside your yàrá, in your kọ̀rọ̀ of your yàrá. You don't need to bring it out without no evidence to the public, and not even the money you have chopped the money, you do not even give us part of the money. You do not buy sweet abi chewing gum to share for us from the money so that we are supposed to carry your matter on our head and have a dick over. At least a mọ̀ pé alá sweet, àwa náà lá sweet àti chewing gum ní owó yẹn, ó ṣe gbogbo yẹn. Ó wá bọ́ta, ó wá fẹ́ máa fún àwa ní headache lórí ọ̀rọ̀ tí ò tiẹ̀, ọ̀rọ̀ tí ò ní meaning rárá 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 rárá. You are not a young person. You are an adult. Àgbàlagbà ni ẹ́ when this thing happen between both of you. I don't get it. So is it everybody that have a building they call church is actually a man of God? I don't understand how you people believe man of God are just probably this heavenly being that they cannot do to see, abi their banana is not working, abi there's something special about them. There's nothing special about man of God. I don't get it. You started, you are so, if you want to, if Holy Spirit is telling you for confession, madam, you first of all come out to confession, start from the very first banana that you have chopping in your life. You start from the root, gan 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 gan. Ìjọ tí wọ́n ti ṣe kíni tí oko tó ẹ̀pọ̀n tí ń wọnú pùnà nìyẹn, you start from there. Is it only this pastor that has been tusi tusi you since all these years along? Why didn't you mention those ones' name? Abi Holy Spirit is just telling you to come and confession about Sulaimon alone? Ẹ jọ̀ọ́, me, I'm not supporting Sulaimon, but the matter no just get head at all at all. The matter no get head. Somebody do tusi tusi, gave you money to in 2016. You, hey, wonder shall never end. There are some confession that social media is not the right place for. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? This confession is supposed to be between you and your God, if the Holy Spirit is what is telling you. If your Holy Spirit is what is telling you. And then wait, your Pastor Sulaiman, are you the only pastor in this Nigeria? Everybody, this is not the first time that somebody will just come out and tell us that this and that with you. You are not the only pastor. This guy did not call Daddy G.O. Adeboye abi Oyedepo, abi the Mountain of Fire, abi the Kumuyi, you know, plenty GGGOs. She specifically made mention of your own. Uh-uh. Are you the only one? She said the Holy Spirit told her to come and confession for us. You too, you said the Holy Spirit Confession to you that you should go and harass abi arrest a certain blogger that spoke about your miracle money. Could you be the same Holy Spirit is the one talking to both of you, you and this lady that came out to say, you chop your banana? Oh. You chop somebody banana. Somebody still give you 500,000 naira for that banana that you chopping. She's an actress, yo. You want to belong by belong, peer pressure pushed you to all those things. Since 2016, you have shopping the money finish. Who knows how many times you have shopping this man too from that time? I don't get it. Oh, because he's a man of God now, we should start ragging his head. He's just man of God for man of God's sake. Nina. Kí ló ń ṣe àwọn people yìí mi? Kí ló ń ṣe ẹ́ mẹ́? You came out now with all the problem that we have in the whole of Nigeria. It is what your banana that you shopping to is 2016 that we should be talking about. Mo rò pé nǹkan ṣe ó dà pé orí gẹ́ yìí ń gbálẹ̀. O need kí wọ́n kán ẹ ní kò ní orí láti reset brain yẹn pẹ̀lú gbogbo nǹkan tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwọ tó jẹ banana ò ní banana láti ọdún wo lọ ẹni tó ní. You are supposed to go and confession for the owner of the banana that you shop. Not I mean, I'm not the owner of the banana now. Many of my fans here, all of my fans here sef, they are not the owner of the banana that you shop. Go and meet the wife of this pastor that you shop. She is the owner of the banana that you shop. Gbé carry your confession to her, not we. Torí kò kan àwa. When you were shopping it, you didn't inform us. When you collected the money, you didn't even buy common minerals for us from the money. Now you are confessing to us.
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ̀ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́ ti pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ń ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ bá fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀, àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣe ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrọ̀lúwa Kìtàn, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi, màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o, mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pàrọ̀ tó fẹ́ fi gba tuntun. Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo ò kí ń save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.
So there was this video that is going around on social media that Wasiu Ayinde chased Sanyeri off the stage because they were packing the money that was supposed to be sprayed to him. Now, in putting this rumor to rest, Wasiu Ayinde, one of his daughter, posted this video with a clear information that that wasn't what happened. That you could see the video that Sanyeri was telling Wasiu that I want in law that they are going. Wasiu told them that no, they should go back to their seat and enjoy the party. So that was what happened. He didn't chase them off because they were packing the money that was supposed to be sprayed to him. He merely told them that kán lọ jókòó, kán enjoy party yẹn, but táwọn yẹn náà wọ́n ti ń lọ. So there was an incident that happened in Toro village in Ile-Ife. And people started, mischief makers started trying to link what happened to the long resolved peace between Ife and Modakeke dispute.
Now, the Ooni, from the palace of the Ooni, they've put out a statement in letting people know that the incident that happened in Toro Video has nothing to do with Ife or Modakeke, the way the you know the papers are carrying the news. So nothing, nobody attacked the palace of the Ooni, nor did any fight erupt between Ife and Modakeke. What happened about the people that died, the Ooni have said the security outlets has been involved to fish out the perpetrators. So gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé rumour pé ẹ àwọn Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ wọ́n ti ń jà, kí àwọn ọmọ Ifẹ̀ ti lọ pa àwọn èèyàn márùn-ún ní Ilé Ifẹ̀, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀ o. Ọ̀ọ̀ni ti sọ wípé nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ má link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ò jà, wọ́n ti resolve ọ̀rọ̀ wọn tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. So kò sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n lè sọ pé àwọn ìjọba, àwọn agbófinró máa fish out àwọn tó ṣe iṣẹ́ ibi yẹn. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Meanwhile, tí if you are wondering why I am displaying the picture of ìyẹn ìyá Tadéníkàwò Ọọ̀ni, ìyẹn olórí Naomi, that why am I displaying a picture with this amebo that I'm saying, èmi ò mọ̀, me, I don't know. I just feel like the picture is a very beautiful picture. Meanwhile, I don't even know why the picture, such picture is posting where she's breastfeeding the baby. Bóyá ní maybe bóyá nítorí pé àwọn èèyàn kan sọ wípé wọ́n ti rí ibi tó ti fọ́mọ lọ́yàn, lòun náà wá gbọ́mọ dání pé òun náà fọ́mọ lọ́yàn. Meanwhile, the picture looks fake. A mọ̀ pé everything is just for the camera ni. Ṣé wọ́n fọ́mọ lọ́yàn? Ṣé báyìí ló ṣe fọ́mọ lọ́yàn? Anyway, kò tí ẹ̀ kàn mí ná. I just feel like showing you the picture is a very beautiful one. That's it. Ẹ̀hẹ́n, ó ga o. I'm sure we all know who MC Oluomo is and this actress, Yoruba actress Sikiratu Sindodo, ìyẹn Tayo Oduoke. Gbogbo wa la mọ̀ about the relationship about these two people that some years back, when the love in Tokyo was still the love in Tokyo. Based on everything that happened, a ṣẹ̀ wá gbọ́ information amẹ̀bọ̀ wípé both of them are back together. Sikiratu Sindodo actually got back with MC Olúọmọ. Hey! O ò bẹ̀rù orí ara ìwọ ọmọbìnrin yìí. Ah, you almost died because of this man, yo. That Sikiratu Sindodo could go back to her vomit. You like you went back to your vomit based and on top everything tí ojú ẹ rí. You could go back. Àbí tá ló máa sọ pé òun rántí incident tó ṣẹlẹ̀ yẹn, tó yẹ pé ó fẹ́ẹ̀ kú, tí wọ́n fẹ́ẹ́ pa á gan ni? A gbọ́ pé ó lóyún nígbà yẹn náà tó yẹ pé ó lose oyún yẹn lórí ọ̀rọ̀ MC náà ni. Àṣàsí left and right. According to information we get then was that MC was really really in love with Sindodo, maybe natural love. Gbogbo aládé mọ̀ pé ìyàwó pọ̀ ńlé, àwọn girlfriends, girl side chick níta náà wọ́n kéré níwọ̀nba. Àwọn tó wà ní industry wọn náà tí MC náà tó jẹ́ pé wọ́n ń services wọn náà, àwọn yẹn náà ń ṣe àṣàsí wọn náà ní left and right. But the love between these two people were love. Àti ẹ̀gbọ́n gbà yẹn náà wípé boyfriend di Síkírátù Síndodo ló gbé Síkírátù Síndodo lọ sẹ́yìn lọ sọ́dọ̀ MC nìyẹn rí nìyẹn grab ẹ̀. Àgbọ́ bẹ́ẹ̀ ni o, àgbọ́ òní. Kódà wọ́n ní boyfriend di Síkírà yẹn, ìgbà yẹn Síkírà ṣẹ̀ bẹ̀rẹ̀ fíìmù, kò pẹ́, òun náà boyfriend yẹn náà ṣe fíìmù, ọmọ Ìbàdàn ní bọ̀bọ́ yẹn, ẹ lọ́ máa gọ́gùn ẹ̀. Òun ló gbé dání, ìyẹn fẹ́ ṣe fíìmù. So wọ́n dẹ̀ mọ̀ pé MC like obìnrin, ó gbé yẹn dání pé ah, òun fẹ́ ṣe fíìmù, kẹ́ńfì fóun ló bá MC ṣe fara gbá girlfriend ẹ̀ nìyẹn. Bóyá bẹ̀rẹ̀ sí ní fẹ́ Síkírátù Síndodo rẹ̀ ni. Ìfẹ́ yìí wá le tó jẹ́ wípé love yìí wá strong, tó wá deep, tó jẹ́ wípé ah ah, gbogbo àwọn tó jẹ́ actresses tó yẹ pé wọ́n ti ń jẹ MC Síkírátù dédé bẹ̀ pé kí ló rí lára ọmọbìnrin tó wá fẹ́ sọ́ di tó wá tí MC gbé bẹ́ẹ̀dì síbẹ̀ báyìí tí ò dẹ̀ fẹ́ lọ mọ́, tó fẹ́ sọ́ di òótọ́. Oyi, they said he married her then, at least ó lóyún, wọn jọ lọ Mẹ́kà gan ni, kò síbi tó ń gbé lọ. Àfìgbà tí gbogbo yam pepper scatter scatter, ètò àtàyànyàn wá bẹ̀rẹ̀, tó jẹ́ wípé wọ́n ọmọbìnrin yìí fẹ́ẹ̀ kú. Wọ́n ní ọpẹ́lọpẹ́ Màláìkà yẹn, Sùlù Àlàó Màláìkà lára Síkírátù Síndodo, òun ló dúró tí ló tọ́jú ẹ̀. Gbogbo nǹkan tí MC rà fún ọmọbìnrin, wọ́n ní MC gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Síkírátù Síndodo ó fẹ́ẹ̀ kú, tó yẹ pé wọ́n ní ara wọ́n ní ìràpadà gan-an máa ṣe fún gbà yẹn torí ó ti lọ. Ọpẹ́lọpẹ́ Màláìkà ló dúró tì í.
Ọdún agbọ́n náà ń gbà yẹn náà wípé òun àti Màláìkà ti ń fẹ́ra wọn tètè before kí Síkírá tó lálàá pé òun fẹ́ wá ṣe fíìmù, òun fẹ́ join industry, òun fẹ́ jẹ́ actress. Agbọ́ ọ ni adẹ̀ agbọ́ pé ó dúró ti gidi gan ni, but tó dà pé òun àti Màláìkà wọn ò sí mọ́, wọn ò sí mọ́. Àfìgbà tá a bá gbọ́ pé Síkírátù Síndódó pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ̀ rí, ó tún padà lọ máa fẹ́ MC. Interesting.